Hello everyone, welcome to Toyeen Talks. Watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sanwó almost 70 something thousand mo ṣẹ̀dálẹ̀ school ẹ̀ pẹ̀lú owó uniform, pẹ̀lú gbogbo nǹkan tó bá nídìí ni mo. Kò sí excuse ńbẹ̀ tí ẹ ní wípé kó jí láàárọ̀, ó fi ọ̀kadà gbọ́mọ lọ sí school, kò jìnnà rárá.
Ẹ báwo lẹ ti fẹ́ máa ṣe ti owó oúnjẹ, because monthly àbí ṣé?
Ẹ mi ò lè Fọlákẹ́ ni màá mú lọ UBA, màá lọ open account fún, ó máa lè wà rẹ́kọ̀dù. Ìwọ ló bímọ ẹ kí wá ní ẹ torí pé mi ń ṣe entertainment, mi ò lè gbọ́ responsibility lórí àwọn ọmọ mi.
School ọmọ ni mò ń sọ. Ó lè ní pé bẹ́ẹ̀ kọ́ lòún gbé.
Ẹ tó bá níbẹ̀ kọ́ lóhùn ń gbé mà kó ló wá bó ṣe máa ṣe. Èmi ti ṣe àwọn ọmọ tó máa ṣe náwó gbogbo wọn ní month ní year yìí sìn, I spend more than 100 kìíní owó tí mo ná lórí wọn.
Ẹ̀rọ ọkùnrin tó ẹ̀rọ ọmọ olórí burúkú tó wá sórí Facebook tó wá ń dọ̀nù fún yín bí o. Ohun ẹ̀lẹ́ ń gbọ́ ọmọ tó wá ń dọ̀nù fún yín lórí Facebook ń bí. Wọ́n flag, I know they are flagging. Ọmọ tó wá ń dán ẹnu fún yín bí lórí Facebook, tó wá ń dọ̀nù, tó ń ṣe paparazzi, tó ń ṣe blabla, tó ń ṣe bí ẹni tó responsible. Olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá aláyé ó lè gan ọni tó yẹ kán rí káwọn obìnrin máa dá ìgbà tí bo etí ẹ̀, kán máa gba etí ẹ̀ lọ́tún ni. Ìyàwó ẹ̀ gbé ìgbésẹ̀ láti gé èèyàn, ó ń kàwé, ó ń wá all possible means láti drop ẹ̀ kó má lọ school yẹn. Ó dẹ̀ ti kọ ìyàwó o, ó ti àbádọ́ ìyàwó, o ti rí ìyàwó míì o, o ti róníké o, oníké oníké ẹ̀yìn o ti rí o, o ti róní jùdí o, ẹsẹ̀ tínrín, orí òkè ga, òkè fẹ̀, ẹsẹ̀ tínrín o ti rí o, ike lẹ́yìn o ti rí, o ti wù òun ló wù ẹ́ ń sìn. O wá fẹ́ ba ayé ẹni tó jẹ́ pé ó fẹ́ move on láti lè jẹ́ èèyàn, o fẹ́ ba ayé ẹ̀ jẹ́ torí pé ó bímọ fún ẹ.
Hello.
Àbí ẹ sì fẹ́ gbọ́mọ kò yé mi.
No, èmi ò, ẹ mọ̀ ọ́ ṣẹlẹ̀, èmi ò lè fi agídí gbọmọ. Èmi kọ́ ni mo wà ń position láti tọ́mọ. Kò, èmi ò ráyè, mi ò ráyè. Ẹ máa gbọ́.
You know because she's going to school.
Ẹ máa gbọ́, tó bá mọ̀ pé òun lọ sí school, kò ní lọ gbé ọmọ nígbà tí mo sọ pé kí ọmọ wà wò, tó rẹ́ sọ pé mi ò jẹ́ kí ọmọ rí. Ṣé mi mo ní kọ́ ọmọ àwọn ọmọ má lọ rí? Ṣé mo di àwọn ọmọ lọ́wọ́ mú pé kọ́ má lọ rí? Èmi mo wẹ̀ fọ́wọn ọmọ yẹn níjọ́ Sátọ̀dé, mo wọṣọ fún wọn, mo ní kọ́ máa lọ sọ́dọ̀ grandma kọ́ lọ rí ń bẹ̀. Ṣé mi ìfẹ́ jẹ́ kí àwọn ọmọ rí ni mo ní kọ́ àwọn ọmọ máa lọ sọ́dọ̀ grandma kọ́ lọ rí?
Ó ń kọjú ni, má bínú.
Rọ èmi àti ẹ máa gbọ́, ẹ máa gbọ́, èmi àti ẹ àníjà. And the second one is that home brainwash. Ẹ máa gbọ́, àwọn ọmọ yẹn wọn lè gbé ọ̀dọ̀ mi mọ́. Home brainwash that first daughter mi yẹn.
Àwọn ọmọ tó bí ò lè
Àyèmọye nǹkan tọmọ yẹn sọ sí ọwọ́ mi.
Ẹ àwọn ọmọ tó gbà ẹ̀ má lè ní ìfọ̀ ọmọdé. Ẹ̀mọ̀ kọ́ ní ìjọba àwọn náà sọ fún òun náà.
Òun náà mò ń sọ, òun ló ń brainwash àwọn ọmọ yẹn. And then bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tí ọmọ náà bá sọ̀rọ̀ fún wọn náà sọ pé wọ́n máa fi ní pé wọ́n nílò bí ọkọ̀ sọ wọn.
Èmi ò sọ pé ọmọ kankan wá sọ anything fún mi. Wọ́n lè sọ pé mo béèrè kankan lọ́wọ́ wọn nípa ìyá wọn. Mi tẹ̀ fẹ́ mọ anything nípa ìyá wọn, kò sí nǹkan tí mo fẹ́ béèrè. Ṣé ẹ ń gbọ́ mi? Ṣe rí bọ́rọ̀ yẹn ṣe rí? Mi ò lè máa gbénu yàrá kí n máa bẹ̀rù pé èèyàn fẹ́ fi nǹkan sínú oúnjẹ fún mi. Kó kó àwọn ọmọ ẹ̀, obìnrin ló ní access láti tọ́jú ọmọ, ó dẹ̀ ti kó wọn nìyẹn. Kó lọ kó wọn, kó lọ máa tọ́jú wọn. Àwọn ọmọ yẹn wọn lè gbé. Olùdókòwò mọ́ mi ti bá mi sọ, ọ̀rá mi ti bá mi sọ, mi ò dá wọn lóhùn. Àwọn ọmọ yẹn ò lè gbé lọ́dọ̀ tèmi mọ́, kó lọ tọ́jú àwọn ọmọ ẹ̀. Tí ó bá ti lè tọ́jú wọn, ó bá ìfẹ́ káyé wọn rí, káyé wọn rí bẹ́ẹ̀, kò kàn mí. Mi ò lè tọ́jú wọn. Èmi ò lè máa tọ́ ọmọ kóhun sọ pé òun lọ school. Èmi náà ní life, èmi náà ní life. Nígbà tó mọ̀ pé òun máa lọ school, kò ní ṣé mo ẹ bèrè lọ́wọ́ pé ṣé mo fagídí fẹ́, àbí mo sọ pé kó fagídí lóyún, àbí mo fagídí rèpò ẹ̀? Kò sí nǹkan tó jẹ́ agídí. Òun gan ló fẹ́ da ìrìn àjò tèmi gan rú. Èmi náà ní life láti live. Kó tọ́ ọmọ ẹ̀. Ẹ̀tọ́ tèmi ni wípé kí bàbá fún ọmọ lówó oúnjẹ, kó sanwó school ọmọ, kó ṣojúṣe. That is nǹkan tí law sọ nìyẹn. Law sọ pé èmi ni kí n di nanny, kí n máa tọ́jú ọmọ fún. No, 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 no. Àwọn ọmọ yìí ò lè gbé lọ́dọ̀ mi. Tó bá pẹ́ tí owó oúnjẹ, owó school, èmi náà ni mò ń ṣe láti lẹ̀. More than 6 months, ó bá mi náwó lórí wọn ni. Mi ò lè tọ́jú ọmọ kankan mọ́. Mi ò.
Láìsí náà ni kò sí problem, kò sí problem pé ọwọ́ àpòlẹ̀ circumstances náà ló fà. Kò sí problem tẹ́ bá dẹ̀.
Kí ó lọ tọ́jú nǹkan tọ́jú ló máa fẹ́ tó àwọn yẹn sí báyìí náà nù fi ń rò.
Ẹ kó lọ tọ́jú ibi tó bá wù ú. Ó ní bàbá, ó ní bàbá, ẹ máa gbọ́, ó ní bàbá, ó ní bàbá, ṣùgbọ́n bàbá ẹ̀ lọ́jọ́ ń rò lọ́jọ́ ń pa, kó lọ kó wọn sọ́dọ̀ bàbá wọn. Ẹ̀tọ́ tèmi èmi.
Because I did not see him as someone that will do that. But at the same time, we need to protect ourselves.
Why?
Do you get?
What happened all of a sudden between
Nothing happened all of a sudden, but that video that people saw is already spiking a lot of things. Look at me when I'm talking now. You have to care because you're a married woman and I'm your sister.
What has that video got to do with it?
Dorcas, apart from the video itself, you know I told you we need to choose.
We've done worse things than the video. The video is not normal.
I understand, but people are beginning to talk about something. We need to cool it off. In the sense that he also wants to go home and he wants to come back on Friday, right? It's not bad. You know,
He can go home and come on Friday if he wants to.
That's what he's doing. But you're saying now that because I said he shouldn't come, you want to go to his house and stay. He was the celebrity.
He said he should not come again. That's what he said.
He's not coming until that Friday, but he's not going with us to Abuja. I want mommy and daddy to see you as a very responsible woman. They will smell it. You know, they knew we came for party. In the spirit of the party, shey you get? I want us to enjoy this holiday. I want to be able to take you out. We can go to the gym. We can do anything we want in Abuja. We can meet people in Abuja.
I'm not going to the gym.
You don't want to go to the gym, it's okay. And also, I want you to also, not that you won't enjoy your food, but late night food, babe. I don't want you to eat late night. Ṣó ti yẹ nǹkan tí mò ń sọ? Ọlọ́run, I'm here to protect you and to take care of you. You know that.
Yes, I understand. Hello, ma. Yes, ma. Carry on. Ah, ẹ ṣe jí. Bẹ́ẹ̀ni, ma, thank God, ma. Kò sí, wọ́n ní pé gbogbo wọn ń sunkún pé because of the video, video of yesterday. Some woman just called me from Ireland. Video yẹn, òun ti wà depressed. Mo pa èwo tún lè níbo la tún já sí? We are just playing. What do you mean by what wà depressed? Don't do that. You know you're a married woman. I don't like this. Kò lè má pọ̀, kò lè má pọ̀, kò lè má pọ̀ ń gbòòrò gan kẹ̀. Eléyìí dé.
Kí ló ṣe ẹ́ tó play? Máa play lọ jàre.
Dorcas, I
Video of yesterday. Some woman just called me from Ireland.
Ṣe rántí ìjọ yẹn? Mi ti gbàgbé òtẹ́ ta wà lọ́jọ́ yẹn, ó lọ wẹ̀ lẹ́ ń bá mi sọ̀rọ̀. Ẹ dẹ̀ sọ fún mi pé ẹni sùúrù, mi ò parọ́ mọ́ yín o. Ẹ dẹ̀ sọ fún mi pé ibùdó gan pé about the
Mo ń gbọ́ ẹ o, mo ń gbọ́ ẹ o.
About health ẹ̀, pé tẹ bá ní kó má jẹun, pé ó yẹ kémi náà fún yín ní support, pé ṣé mi rí pé kinní kan kinní kan, pé ẹ ń tẹ̀ láti jẹ́ kó wà òkè. Pé anything tẹ bá ti ṣe, pé kí n fún yín ní full support. Mo dẹ̀ ní okay from ẹni sùúrù, ẹni ẹni sùúrù, láti ìgbà tẹ́tí wá wà pẹ̀lú Dorcas, ẹni sùúrù, Dorcas, please wait.
So, kí ló bad? Kí ló bad nínú yẹn? No, no, not a, we didn't.
Ẹ sọ̀rọ̀ ní ẹni sùúrù.
Wait, no, Don't put me in a space.
Ẹni sùúrù, láti ìgbà tẹ́tí wá wà Láti ìgbà tẹ́tí wá wà níbí.
Ẹ gbàtà wá sọ ẹ. But I never discussed anything about Nas with him.
Dorcas lè ẹni sùúrù. Dorcas lè àwọn mẹ́ta la jọ àyìnbá. Láti ìgbà tí Dorcas, ẹ máa gbọ́, Dorcas ló jẹ́ kí n mọ̀ yín. Àtìgbà tí Dorcas lè jẹ́ kí n mọ̀ yín, kò lè sọ pé báyẹn mo sọ̀rọ̀ yín ní aburú lójú òun àbí lẹ́yìn òun rí, àbí ẹ ṣe anything mo sọ fún pé, "Ah, this thing is wrong," or is anything. Kò lè òun lè léyìí tó bá pé mo sọ fún rí, kó sọ lójú yín. And ẹni sùúrù, nígbà tẹ wá sọ yẹn, even tó bá fẹ́ wá rí bẹ́ẹ̀, ọjọ́ àkọ́kọ́ àjọsùn, èmi ò mi ò kò tẹ́ èmi lọ́rùn, kò tẹ́ èmi personal, kò tẹ́ èmi gángan, kò tẹ́ mi lọ́rùn. Ọjọ́ kejì ẹ bá mi sọ̀rọ̀, mo calm down pé ok, kó má dẹ̀ gbé bá yé à èèyàn ní ìgbéraga àbí ọ̀sẹ̀ kankan, kó jẹ́ ilé àlàmọ̀ lèèyàn kọ́, ó pè mí, àmọ́ òkè pẹ̀lú nǹkan tọ́lọ̀ bá ṣe fún mi. Ìjọ kẹta àjọ wà, ẹ complain. Suddenly mo wá lọ, ẹ fún mi ní mọ́tò. Nǹkan tí ojú mi rí lọ́jọ́ ẹ̀kọ́ ṣe kékeré, mo láti fẹ́ bá Dorcas jà. Mo rò pé ẹ máa ń bá mi sọ̀rọ̀ pé ọmọ UK, ọmọ UK, jẹ́ kí n pè yín. Mo dẹ̀ pè yín, hello sis, mọ́tò tẹ fún mi, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lójú mi rí tí mo fi dé ilé, because tó já mi sí yẹn kò ń ṣe bus stop máa ti rí mọ́tò.
But I just sọ ọjọ́ yẹn náà.
Òun náà mo ń sọ fún yín.
Eléyìí ò Please, can you sit down, please? Má dùn lẹ́rẹ́ mi lórí. Can you sit down? Yes, calm down. Can you sit down, please?
Ìgbà tí ma wá dé, fine, mo sọ fún yín pé ó possible kí n dé níjọ́ Friday.
That's what you said.
Nítorí pé mo fẹ́ àwọn Jingle or no jingle.
You said you're coming back on Friday. Yes.
Nígbà tí mo dẹ̀ délé, mo dẹ̀ sọ fẹ́yìn, Dorcas ò pè mí. The next thing Dorcas máa pè mí fún, Dorcas pè mí pé, "Are you going to Abuja?" Ló máa pa kí ló ẹ̀kílẹ̀ kan pẹ̀lú pé Abuja. Mo kàn sọ̀rọ̀ sí pé àṣẹ Abuja wá dàbẹ̀ yóò jẹ́ heaven ni téèyàn ò lè lọ fún ara èèyàn ni. That is my own thought. Mo kàn sọ̀rọ̀ sí. Nígbà tí mo sọ̀rọ̀ sí, mo wá padà wá sọ fún yín, ẹ wá lè máa pè mí padà bẹ́ẹ̀ sọ tẹ̀ gẹ́gẹ́ bí ọwọ́ tèmi fi mú yín tílẹ̀ fi ṣú. Ẹ sọ̀rọ̀, mo message yín, ẹ kàn ní, "Good morning, my brother." The next day, Dorcas wá pè mí, báwo message mi ni, "Please, are you call me or not?" Mo ní mo ti fọ gbogbo aṣọ mi tán, mi ò ní kankan tí mi ṣe ju jingle lọ. Jingle yẹn dẹ̀ rè, òun ló mú ẹni yẹn wá fún mi. Ibùdó kan tí bá parí ẹ̀ lẹ́nìí, ẹni yẹn òun ló yìí máa send ẹ̀ sí ẹ tó dẹ̀ máa polówó náà ní òtí ìráyè yìí ṣé ti ọ̀rá sáà mi kàn pé let me come. Tẹ́ni ẹ bá fẹ́ pariwo gan, màá ní kò ń bá sọ̀rọ̀ fún ara ẹ̀, because òun ló mú client yẹn wá fún mi pé hold on, èmi náà ló wà pẹ̀lú followers mo ti ń bá ṣe, Instagram mo ti ń bá ṣe, àwọn ìyẹn ti dán ẹyẹ kan nìkan, jingle ìyẹn nìkan ló kù fún ìgbà tí mo dẹ̀ dé bí, suddenly mo rí pé gbogbo mood yẹn ó change. Mo kà mọ́ra. Kí ni mo ṣe fún yín? Lẹ́yìn àgbà tí mo padà gbọ́ ẹ kàlùjọ má wá síbí báyìí. Ok, mo wá síbí, mi wá síbí, ìyẹn kọ́ ni problem. Àná gan mo ti fẹ́ gbé báàgì, mo ti fẹ́ máa lọ.
Have I said anything wrong?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nígbà tẹ́yìn máa wá sọ lójú mi lánàá, ṣe lẹ sọ bẹ́ẹ̀ ni wípé mo ibi láyé mo lọ ṣe oògùn kan tí mo fi de Dorcas mọ́lẹ̀. Wàláì, mo fọlọ́run bá bó.
Báwo ló ṣe máa feel bẹ́ẹ̀?
Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn náà.
Báwo ni mo ṣe sọ?
Ẹ ti sọ lẹ́nu náà again, the same thing náà ẹ ti sọ lẹ́nu again.
Báwo ni mo ṣe sọ?
Ẹ ní Dorcas, ṣé wọ́n lè ìwọ ló sọ̀rọ̀ báyìí? Ah.
She never talks to me like that. She never talks to me like that.
Ẹ sọ ẹni sùn fẹ́ lẹ́yìn pé ẹjọ́ wáyìí, ṣé àti Dorcas ẹ̀díjọ́ ríra rí?
Aṣọ wọn kọ́ ríra for the first time.
That is it. Ẹni tí ẹ̀jọ́ ríra rí tẹ́lẹ̀, ẹ̀ lè mọ wá ẹ̀. Gbogbo wa jọ mọ̀ ara wa for the first time ni. Ẹ lè ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Tó bá kó ti ẹ ti rí Dorcas rí tẹ́lẹ̀, ẹ ti mọ̀ wá ẹ̀. Tó bá wá ṣe báyìí, ẹ lè ní à àbí ẹ̀sìn kí ló wọ àárín yín. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yín sí, ẹ̀yìn accuse mi ni bẹ́ẹ̀ ni pé báyìí mo lọ ṣe kankan, bẹ́ẹ̀ ni pé báyìí mò ń sọ̀rọ̀ fún, bẹ́ẹ̀ ni pé mo ti ṣe ti understand.
But ọ̀rọ̀ tí Dorcas sọ fún mi sìn. Ọ̀rọ̀ tó sọ fún mi sìn.
Dorcas mi ò rí ẹ̀yin mi ò rí yín rí.
Ọ̀rọ̀ tó Ọ̀rọ̀ tó sọ fún mi sìn yìí kò ń ṣe ọ̀rọ̀ tèmi expect láti ọ̀dọ̀ ẹ̀.
Ìwà tábàjọ wù fúnra wá ń sìn ló máa
Ẹ̀sìnkè nígbà tó kọ́kọ́ wá.
Which ọ̀rọ̀ have I said again? Which ọ̀rọ̀?
The one you said when I told you that I want to speak to you and you're saying that you're not safe with me.
It's comfortable.
Why?
You said you, why would I feel comfortable?
Why would you say that?
Èmi ní sùúrù ni, èmi àti ẹ̀ fún ara ẹ̀gbọ́n àjàmọ́jú ni.
The first discussion I had with you about Naz was about 2 days ago when he wasn't here. So me hearing that, he did this, he did, I'm hearing it I didn't even know that about
Why would Nígbà wo nígbà tó ló ń sọ fún nípa nurse, kí ló fa ọ̀rọ̀ nígbà tó ń sọ fún nípa nurse?
Nǹkan tẹ́ sọ, òun náà mo sọ lójú yín.
So nígbà tí mo sọ, ṣé nígbà tí mo sọ fún ẹ pé kó máa side mi ẹ lọ, mo ní máa side, mo ní mo fẹ́ kí Dorcas, mo ní mo fẹ́ kó look slimmer, mo ní tí bá mi ò fẹ́ kó máa jẹ oúnjẹ jù, mo ní kó o dẹ̀ side mi bí àbúrò mi ló jẹ́, mo ní mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé mi ìfẹ́ kẹ́ni.
Ṣé ìdẹ wá sọ ọ̀rọ̀ yẹn? Ẹni
Ṣé nǹkan tí mo sọ so bad?
Ẹni sùúrù, sẹ́yìn tẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn tí mo bá kì í bí ẹ̀gbọ́n, sẹ́yìn yẹ kí mi wá gbọ́ kẹ wá sọ wípé.
Ẹ̀ ṣó bad.
And I don't think Esike is complaining about it. Why do I need to look slimmer?
Ẹgbẹ́, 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 ẹgbẹ́.
I didn't expect all of this.
Ẹ tí gbọ́ kankan bẹ̀ yẹn o. Why do I need to look slimmer? Why do I need to look slimmer? I don't think Esike is complaining about my stature. Ẹ farabalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má rush o. Orí rẹ̀ burú, òkété gbangba gbá, orí rẹ̀ burú, orí rẹ̀ ó burú. Ah ah.
Ọ̀rọ̀ tí Dorcas sọ fún mi sìn. Ọ̀rọ̀ tó sọ fún mi sìn.
Dorcas mi ò rí ẹ̀yin mi ò rí yín rí.
Ọ̀rọ̀ tó Ọ̀rọ̀ tó sọ fún mi sìn yìí kò ń ṣe ọ̀rọ̀ tèmi expect láti ọ̀dọ̀ ẹ̀.
Ìwà tábàjọ wù fúnra wá ń sìn ló máa
Ẹ̀sìnkè nígbà tó kọ́kọ́ wá.
Which ọ̀rọ̀?
The one you said when I told you that I want to speak to you and you're saying that you're not safe with me.
It's comfortable.
Why?
You said you, why would I feel comfortable?
Why would you say that?
Èmi ní sùúrù ni, èmi àti ẹ̀ fún ara ẹ̀gbọ́n àjàmọ́jú ni.
The first discussion I had with you about Naz was about 2 days ago when he wasn't here.
Ẹgbàmọ́jú.
So me hearing that, he did this, he did, I'm hearing it I didn't even know that about
Why would you Nígbà wo nígbà tó ló ń sọ fún nípa nurse, kí Kí ló fa ọ̀rọ̀ ńgbà tó ń sọ fún nípa nurse?
Nǹkan tẹ́ sọ, òun náà mo sọ lójú yín.
So nígbà tí mo sọ, ṣé nígbà tí mo sọ fún ẹ pé kó máa side mi?
Ṣé ìtẹ́ wá sọ ní ọ̀rọ̀ yẹn? Ẹni
Ẹ lọ, mo ní máa side, mo ní mo fẹ́ kí Dorcas, mo ní mo fẹ́ kó look slimmer, mo ní tí má mi ò fẹ́ kó.
Ẹ bá ń tag yèyé mẹ́sẹ̀, ẹ bá ń tag àbíkẹ́, ẹ bá ń tag àwọn èèyàn kán mọ̀ bọ̀, kán mọ̀ bọ̀, kán wá gbọ́ èsì òkété. Ah.
Sọ fún mi Ọ̀rọ̀ tó ọ̀rọ̀ tó sọ fún mi sìn yìí kò ń ṣe ọ̀rọ̀ tèmi expect láti ọ̀dọ̀ ẹ̀ ẹ̀sìnkè nígbà tó kọ́kọ́ wá.
Ẹ̀yin ò rí yín rí. Ìwà tábàjọ wù fúnra wá ń sìn ló máa
Which ọ̀rọ̀ have I said again? Which ọ̀rọ̀?
The one you said when I told you that I want to speak to you and you're saying that you're not safe with me.
It's comfortable.
Why?
Why would I feel comfortable?
Why would you say that?
Èmi ní sùúrù ni, èmi àti ẹ̀fọn rẹ̀ gan àjàmọ́jú ni.
The first discussion I had with you about Nas was about 2 days ago when he wasn't here. So me hearing that, he did this, he did, I'm hearing it.
Why would Nígbà wo
I didn't even know that.
Nígbà tó ló ń sọ fún nípa nurse, kí ló fa ọ̀rọ̀ nígbà tó ń sọ fún nípa nurse?
Nǹkan tẹ́ sọ, òun náà mo sọ lójú yín.
So nígbà tí mo sọ, ṣé nígbà tí mo sọ fún ẹ pé kó máa side mi?
Ṣé ìtẹ́ wá sọ ní ọ̀rọ̀ yẹn? Ẹni
Ẹ lọ, mo ní máa side, mo ní mo fẹ́ kí Dorcas, mo ní mo fẹ́ kó look slimmer, mo ní tí má mi ò fẹ́ pé kó máa jẹ oúnjẹ jù, mo ní kó o dẹ̀ side mi bí àbúrò mi ló jẹ́, mo ní mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé mi ìfẹ́ kẹ́ni. Ṣé nǹkan tí mo sọ so bad?
Ẹni sùúrù, sẹ́yìn tẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn tí mo bá kì í bí ẹ̀gbọ́n sẹ́yìn yẹ kí mi wá gbọ́ kẹ́ wá sọ wípé.
Ẹ̀ ṣó bad.
And I don't think SK is complaining about it. Why do I need to look slimmer? We're not slim.
Nas is not complaining about me, and I don't think SK is also complaining about me. Méjèèjì ni o, wèrè lọ́kọ méjì, okó méjì ní gbàgàdàgbàgàdà, okó méjì gàdàgbà gàdàgbà lígbé lura gbẹgbẹgbẹ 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 gbìgbìgbì gbàgbà. Nas is not complaining about me, and I also think SK is not also complaining. Eh? Yo, president. Ah. Ẹ jọ̀ọ́, where is your godmother? Where is she? Where is your godmother? Replay. Okay, I should replay it. Okay. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Mo ń gbọ́ ẹ o.
About ẹ̀ tiẹ̀ pé tẹ bá ní kó má jẹun, pé ó yẹ kémi náà fún yín ní support, pé ṣe mi rí pé kinní kan kinní kan, pé ẹ̀ ń tẹ̀ láti jẹ́ kó wà okay. Pé anything tẹ bá ti ṣe, pé kí n fún yín ní full support. Mo dẹ̀ ní okay from ẹni sùúrù.
So, kí ló bad? Kí ló bad nínú yẹn?
Ẹni sùúrù, láti ìgbà tẹ́ ti wá wà pẹ̀lú Dorcas.
I've never discussed.
Ẹni sùúrù, Dorcas, please wait.
No, no, not the, we didn't.
Ẹ sọ̀rọ̀ ní ẹni sùúrù.
Wait, no, Don't put me in a space.
Ẹni sùúrù, láti ìgbà tẹ́ ti wá wà Láti ìgbà tẹ́ ti wá wà níbí.
Ẹ bàtà wá sọ ẹ. But I never discussed anything about Nas with him.
Dorcas lè ẹni sùúrù. Dorcas lè àwọn mẹ́ta la jọ àyìnbá. Láti ìgbà tí Dorcas, ẹ máa gbọ́, Dorcas ló jẹ́ kí n mọ̀ yín. Àtìgbà tí Dorcas lè jẹ́ kí n mọ̀ yín, kò lè sọ pé báyìí mo sọ̀rọ̀ yín ní aburú lójú òun àbí lẹ́yìn òun rí, àbí ẹ ṣe anything mo sọ fún pé, "Ah, this thing is wrong," or is anything. Kò lè òun lè léyìí tó bá pé mo sọ fún rí, kó sọ lójú yín. And ẹni sùúrù o, nígbà tẹ́ wá sọ yẹn, even tó bá fẹ́ wá rí bẹ́ẹ̀, ọjọ́ àkọ́kọ́ àjọsùn, èmi ò kò tẹ́ èmi lọ́rùn, kò tẹ́ èmi personal, kò tẹ́ èmi gángan, kò tẹ́ mi lọ́rùn. Ọjọ́ kejì ẹ bá mi sọ̀rọ̀, mo calm down pé ok, kó má dẹ̀ gbé bá yé à èèyàn ní ìgbéraga àbí ọ̀sẹ̀ kankan, kó jẹ́ ilé àlàmọ̀ lèèyàn kọ́, ó pè mí, àmọ́ òkè pẹ̀lú nǹkan tọ́lọ̀ bá ṣe fún mi. Ìjọ kẹta àjọ wà, ẹ complain. Suddenly mo wá lọ, ẹ fún mi ní mọ́tò. Nǹkan tí ojú mi rí lọ́jọ́ ẹ̀kọ́ ṣe kékeré, mo láti fẹ́ bá Dorcas jà. Mo rò pé ẹ máa ń bá mi sọ̀rọ̀ pé ọmọ UK, ọmọ UK, jẹ́ kí n pè yín. Mo dẹ̀ pè yín, ẹ ló sis mọ́tò tẹ fún mi, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lójú mi rí tí mo fi dé ilé, because tó já mi sí yẹn kò ń ṣe bus stop máa ti rí mọ́tò.
But I just sọ lọ́jọ́ yẹn náà.
Òun náà mo sọ fún yín.
Orí mi ń gbóná láàrin bí, orí mi ń gbóná láàrin bí pé actually èmi gan fúnra mi gan mo sùrọ̀ ẹ̀gẹ̀, mo lọ mú olórí burúkú olóṣì òṣì yìí ó olókìlì, mo yá mo lọ́gà mẹ̀mú ní president mi pariwo mẹ́tọ̀ mọ́ mi. Ah, ayé mi o.
Òun náà mo sọ fún yín.
Eléyìí àlùjọ, eléyìí ò sí nínú ọ̀rọ̀.
Ó wà nínú ọ̀rọ̀.
Oh, can you sit down, please? Can you sit down, please? Má dùn lẹ́nu mi lórí. Can you sit down? Yes, calm down. Can you sit down, please?
Ìgbà tí ma wá dé, fine, mo sọ fún yín pé ó possible kí n dé níjọ́ Friday.
That's what you said.
Pé mo fẹ́ àwọn Jingle or no jingle.
You said you're coming back on Friday. Yes.
Nígbà tí mo dẹ̀ délé, mo dẹ̀ sọ fẹ́yìn, Dorcas ò pè mí. The next thing Dorcas máa pè mí fún, Dorcas pè mí pé, "Are you going to Abuja?" Ló máa pa kí ló ẹ̀kílẹ̀ kan pẹ̀lú pé Abuja. Mo kàn sọ̀rọ̀ sí pé àṣẹ Abuja wá dàbẹ̀ yóò jẹ́ ẹ̀bùn ni téèyàn ò lè lọ fún ara èèyàn ni. That is my own thought. Mo kàn sọ̀rọ̀ sí. Nígbà tí mo sọ̀rọ̀ sí, mo wá padà wá sọ fún yín, ẹ wá lè máa pè mí padà bẹ́ẹ̀ sọ tẹ̀ gẹ́gẹ́ bí ọwọ́ tèmi fi mú yín tílẹ̀ fi ṣú.
Ẹ sọ̀rọ̀, mo message yín, ẹ kàn ní "Good morning, my brother." The next day, Dorcas wá pè mí, báwo message mi ni, "Please, are you call me or not?" Mo ní mo ti fọ gbogbo aṣọ mi tán, mi ò ní kankan tí mi ń ṣe ju jingle lọ. Jingle yẹn dẹ̀ ni òun ló mú ẹni yẹn wá fún mi. Ibùdó kan tí bá parí ẹ̀ lẹ́nìí, ẹni yẹn òun ló yìí máa send ẹ̀ sí ẹ tó dẹ̀ máa polówó náà ní òtí ráyè ṣe ti understand mi kàn pé let me come. Tẹ́ni ẹ bá fẹ́ pariwo gan, màá ní kò ń bá sọ̀rọ̀ fún ara rẹ̀, because òun ló mú client yẹn wá fún mi pé hold on, èmi náà ló wà pẹ̀lú followers mo ti ń bá ṣe, Instagram mo ti ń bá ṣe, àwọn ìyẹn ti dán lẹ́yìn kan nìkan, jingle ìyẹn nìkan ló kù. Fún ìgbà tí mo dẹ̀ dé bí, suddenly mo rí pé gbogbo mood yẹn ó change. Mo kà mọ́ra, kí ni mo ṣe fún yín? Lẹ́yìn àgbà tí mo padà gbọ́ ẹ kàlùjọ má wá síbí báyìí. Ok, mo wá síbí, mi wá síbí, ìyẹn kọ́ ni problem. Àná gan mo ti fẹ́ gbé báàgì, mo ti fẹ́ máa lọ.
Have I said anything wrong?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nígbà tẹ́yìn máa wá sọ lójú mi lánàá, ṣe lẹ sọ bẹ́ẹ̀ ni wípé mo ibi láyé mo lọ ṣe oògùn kan tí mo fi de Dorcas mọ́lẹ̀. Wàláì, mo fọlọ́run bá búra.
Báwo ló ṣe máa feel bẹ́ẹ̀?
Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn náà.
Báwo ni mo ṣe sọ?
Ẹ ti sọ lẹ́nu náà again, the same thing náà ẹ ti sọ lẹ́nu again.
Báwo ni mo ṣe sọ?
Ẹ ní Dorcas, ṣé wọ́n lè lè ìwọ ló sọ̀rọ̀ báyìí? Ah.
She never talks to me like that. She never talks to me like that.
Ẹ sọ ẹni sùn fẹ́ lẹ́yìn pé ẹjọ́ wáyé, ṣé àti Dorcas ẹjọ́ ríra rí?
Aṣọ wọn kọ́ ríra for the first time.
That is it. Ẹni tí ẹjọ́ ríra rí tẹ́lẹ̀, ẹ lè mọ wá ẹ. Gbogbo wa jọ mọ̀ ara wa for the first time ni. Ẹ lè ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Tó bá yẹ kó ti ẹ ti rí Dorcas rí tẹ́lẹ̀, ẹ ti mọ̀ wá ẹ. Tó bá wá ṣe báyìí, ẹ lè ní à àbí ẹ̀sìn kí ló wọ àárín yín. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yín sìn, ẹ̀yìn accuse mi ni bẹ́ẹ̀ ni pé báyìí mo lọ ṣe nǹkan kan, bẹ́ẹ̀ ni pé báyìí mò ń sọ̀rọ̀ fún, bẹ́ẹ̀ ni pé mo ti ṣe ti understand.
But ọ̀rọ̀ tí Dorcas sọ fún mi sìn.
Dorcas mi ò ẹ̀yin mi ò rí yín rí.
Ọ̀rọ̀ tó sọ fún mi sìn. Ọ̀rọ̀ tó Ọ̀rọ̀ tó sọ fún mi sìn yìí kò ń ṣe ọ̀rọ̀ tèmi expect láti ọ̀dọ̀ ẹ̀.
Ìwà tábàjọ wù fúnra wá ń sìn ló máa
Ẹ̀sìké nígbà tó kọ́kọ́ wá.
Which ọ̀rọ̀ have I said again? Which ọ̀rọ̀?
The one you said when I told you that I want to speak to you and you're saying that you're not safe with me.
It's comfortable.
Why?
I said you, why would I feel comfortable?
Why would you say that?
Èmi ní sùúrù ni, èmi àti ẹ̀fọn ara ẹ̀gbọ́n àjàmọ́jú ni.
The first discussion I had with you about Naz was about 2 days ago when he wasn't here. So me hearing that, He did this, he did, I'm hearing it I didn't even know that.
Why would you? Nígbà wo Nígbà tó ló ń sọ fún nípa nurse, kí ló fa ọ̀rọ̀ nígbà tó ń sọ fún nípa nurse?
Nǹkan tẹ́ sọ, òun náà mo sọ lójú yín.
So nígbà tí mo sọ, ṣé nígbà tí mo sọ fún ẹ pé kó máa side mi ẹ lọ, mo ní máa side, mo ní mo fẹ́ kí Dorcas, mo ní mo fẹ́ kó look slimmer, mo ní tí má mi ò fẹ́ pé kó máa jẹ oúnjẹ jù, mo ní kó o dẹ̀ side mi bí àbúrò mi ló jẹ́, mo ní mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé mi ìfẹ́ kẹ́ni.
Ṣé ìtẹ́ wá sọ orú ọ̀rọ̀ yẹn? Ẹni
Ṣé nǹkan tí mo sọ so bad?
Ẹni sùúrù, sẹ́yìn tẹ́ sọ ọ̀rọ̀ yẹn tí mo tẹ̀ kí yín bí ẹ̀gbọ́n, sẹ́yìn yẹn kí mi wá gbọ́ kẹ́ wá sọ wípé
Ẹ̀ ṣó bad.
And I don't think SK is complaining about it. Why do I need to look slimmer?
Ẹ o.
Ẹni sùúrù, ẹ̀yin tẹ́ sọ ọ̀rọ̀ yẹn tèmi.
I didn't expect all of this, SK. Nǹkan tí mo bẹ́ẹ̀ sọ, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí àbúrò ni.
Òun náà lèmi náà ń sọ. Ṣé mi ò sọ̀rọ̀ ẹ̀yìn?
Àwọn nǹkan tó lọ sọ fún yẹn, bí kò sọ̀rọ̀ ẹ̀yìn ni, kò dẹ́ sọ̀rọ̀ burúkú.
Èmi ò sọ̀rọ̀ ẹ̀yìn.
Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ.
Mo sọ gan.
Máa gbọ́.
Mi ò sọ pé èmi èmi ò sọ̀rọ̀ ẹ̀yìn.
Jẹ́ kí n sọ fún ẹ lẹ́nu. Hello.
Ìta gbangba ni mo ti sọ.
Nǹkan tó sọ ń sin òkè ìgbà tí mo sọ fún ẹ, sọ̀rọ̀ burúkú ni ìgbà tí mo sọ fún ẹ.
Èmi ò sọ̀rọ̀ ẹ̀yìn. Òun náà lèmi náà wá sọ, sẹ́yìn tẹ́ sọ irú ọ̀rọ̀ yẹn.
Abẹ́ ìráyé ọ̀gá mi, abẹ́ ìrí ayé ọ̀gá mi àná, ọ̀gá mi àná, ẹ̀ ráyé ẹ̀, abẹ́ ìrí ẹ̀sìn ẹ̀ ní gbangba. Nurse is not complaining, and I know Oske is also not complaining about it. Why should I look slimming? Ìwọ nìkan obìnrin bìnrin òbò kan ṣoṣo ló ní, ó dẹ̀ ń rọ̀gbà tí ọkùnrin méjì, ọdẹ yangan ọlọ́kọ méjì. Ẹ ó dá nìkan ní ọkọ méjì rọgbàrọgbà tíra, wọ́n wá ń wọlé jáde lára ẹ̀, wọ́n wá sọ ara ẹ̀ di ilé tó ń tọ̀ sí, wọ́n sọ ara ẹ̀ di public toilet. Ìwọ ni wọ́n complain, wọ́n ní láti complain. You are just a public toilet. Will they complain on public toilets? They will not. Ẹni tó bá fẹ́ràn náà máa sọ pé, "Ah, I don't want this, I want you to look like this." Ó nífẹ̀ẹ́ ni. But they don't love you. They only want to have the advantage of you. They only that gain tó ń gain lára ẹnìkan náà rí. They don't, wọ́n ò ní sọ fún ẹ, wọ́n rí. Wọ́n rí. You were thinking they did not complain.
Yes, they will not, because you are not the person they want. You are not, they don't like you. They only getting your they only using you. Wọ́n lò ẹ́ lásán ni. Ṣé o rò pé wọ́n nífẹ̀ẹ́ ni? Ọ̀dẹ̀ ni ẹ̀, wọ́n ló dájú, wọ́n ló gọ̀ jù láyé. Olóbò olóbò fírípù nani, ọlọ́ṣẹ́ ọlọ́yà láyé pinyìnkẹ́, olóbò ìyàlúdí, olóbò òṣẹ́lúdí, olóbò rádaràdà lúdí. Obìnrin kan mú ṣèpè kọbìnrin, abojújẹ́ obìnrin, abanilójújẹ́ obìnrin ni, abanilójújẹ́ obìnrin lọ ẹ̀yà ó ìṣe obìnrin alálùbáríkà kan mẹ́yàn gan, obìnrin olóhùn olódọ̀tí lọ ẹ̀yà. Ìwọ wá ń sọ wípé ò free pẹ̀lú mo pé o wá free pẹ̀lú ẹni tó ń dó ẹ. O ò free pẹ̀lú mo pé o wá free pẹ̀lú ẹni tó ń dó ẹ. O rí pé orí ẹ ti burú. Ẹ̀yin èèyàn mi, ẹ wọ, ẹ jẹ́ kí n lọ múra empowerment mi. Mo sì máa wá ṣe analysis lórí voice note. Voice note pọ̀ tá a sì máa mú, a sì máa play jẹ́rí voice note, general voice note wá gan. Mo sì máa wá play ẹ̀ lórí ìkànnì tèmi bí tí màá ṣe wá sọ̀rọ̀ sí normal appropriately, tí màá ṣe wá ṣe show yẹn dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ mọ bá ayé òkété ṣe rí. Mo fẹ́ kẹ́ ẹ máa yé bí jòbótúlà ṣe rí. Jòbótúlà àbádọ́ ìyàwó, ó àbádọ́ ọmọ mẹ́ta torí òbò òkété. Let me go. Ẹ jẹ́ kí n lọ ṣe empowerment fún ọmọ Michael yẹn. Ẹ jẹ́ kí n kó àwọn oúnjẹ ẹ lọ fún. A fẹ́ gbé bẹ́ẹ̀dì lọ fún. A fẹ́ ṣe once again, congratulations to all my supporters in my foundation. God bless you. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Certificate NGO mi ti jáde. Certificate NGO mi ti jáde. Orí show yìí tí mo wà yìí ló dé bá mi. Orí show tí mo wà yìí ni certificate yẹn dé bá mi. So a kú oríire.
The woman right lawyer. Bá ṣe
A kú oríire. Àwọn show pọ̀ o, àwọn show pọ̀, àwọn voice note pọ̀ tá a máa play.